Dandan kí ṣoríire. Ó di dandan kí ṣoríire. Sílẹ̀. Ọba mímọ́ tó ń ṣohun mímọ́, ọba àrà. Ó di dandan kí ṣoríire o. Ó di dandan kí ṣoríire. Bọ́ba fẹ́, bọ́ba kọ̀ wá mi lélẹ̀. Ọmọ Dáfídì ni mo jẹ́, ohun tí máa dáwọ́lé á máa yọrí sí rere. Ẹni bá wo ṣẹ́jú ọkàn mi yóò pẹ́ létí omi. Ìbàjẹ́ ènìyàn láyé kò lè dáṣẹ́ Olúwa dúró láéláé. Ọ̀pọ̀lọpọ̀ lájọ pípọ̀ tí wọn kò sí mọ́ láyé, ṣùgbọ́n mo yí Elédùmarè ọba. Kábíyèsí Elédùmarè ọba mímọ́. Bá a ṣe ń ṣe ni k'Olúwa máa dá wa sí. Lálàwa oníjà sásán o. Iwájú lọ pẹ́ ibi tí ń ré sí, iwájú ni tiwa African Praisers gbogbo wa. Iwájú la ó máa lọ lọ́jọ́ gbogbo. Ẹni bá máa ṣoríire o, ó wí báyìí, ó wọ́ sọ wípé ó di dandan kí n ṣoríire. Ẹni Olúwa ṣe lóore ò kó nawọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o.
Ọwọ́ méjì lókè. Jíjó mi. Ẹ jẹ́ kí n jíjó mi.
Ẹni Olúwa ṣe lóore kó nawọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà o. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló ń kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà o. Ó yá, Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o. Àóyè o, Olúwa máa ṣeun o.
Ẹni tá a ṣe lóore tó mọ pẹ́ dú yóò mi o.
Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o. Àóyè o, Olúwa máa ṣeun o. Ọ̀rọ̀ mi máa dayọ̀ o, ọ̀rọ̀ mi máa dayọ̀ o. Àóyè o, ọ̀rọ̀ mi máa dayọ̀ o. Olúwa máa ṣeun mi o, Olúwa máa ṣeun ẹ o. Àóyè o, Olúwa máa ṣeun o. Ah! Ọba ni yóò máa jẹ́, ọba ni yóò máa jẹ́.
Hey! Father!
Ọba tó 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 tó. Ọba ni yóò máa jẹ́, ọba ni yóò máa jẹ́, ọba tí a pè tó ń finá dáhùn, ọba ni yóò máa jẹ́. Ọlọ́run mi o, ọba ni yóò máa jẹ́, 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 ọba tí a pè tó ń finá dáhùn, ọba ni yóò máa jẹ́.
Lélẹ̀ jíjó mi.
Orúkọ Jésù, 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 orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn o. Orúkọ Jésù ló mórí mi wú sẹ́. Orúkọ Jésù ló múnú mi dùn o. Mo lórúkọ. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn o. Mo lórúkọ. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn o. Ó yá, èmi ò mọ̀ o. Èmi ò mọ̀.
Mo wá dúpẹ́ tèmi bá a bá ṣe rí
At your neighbor and tell your neighbor, èmi ò mọ̀ ṣẹ́. Èmi ò mọ̀. Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀. Ah. Ibi tí bá ti mọ̀ pẹ̀lú wa. Kí là ń fọ́ ọba pé ọba o, ọba aláṣẹ ọba. Mo yíká ọ̀tún, mo yíká òsì fún Ọlọ́run ìyanu, ọba táyé ṣe. Alápálá tó sọ lé ayé ró, òkìkí má ṣèké, abiyamọ ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, afúnni máa sì regún, ọba táyé ṣe. Ọba mi ọlọ́wọ́ gbọgbọrọ tí kì í fọmọ rẹ̀ ṣeré. Bàbá àwọn bàbá láì ní bàbá o. Abiyamọ ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Araba ríbitì, àríbìrà bàtà o. Mo ní mímọ́ ò mímọ́ Elédùmarè ọba. Mímọ́ ò mímọ́ Elédùmarè ọba. Mímọ́ ò mímọ́ ò Elédùmarè ọba mi. Mímọ́ ò mímọ́ Elédùmarè ọba. Mímọ́ ò mímọ́ Elédùmarè ọba o. Mímọ́ ò mímọ́ Elédùmarè ọba. Mo ní kábíyèsí o, ẹ ṣé o. Mo ní ká, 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 mo ní kábíyèsí o, ẹ ṣé o. Ó yá, mo mọ̀ pé wá, mo mú ìwá o. Gbọ̀pẹ́, gbọ̀pẹ́ sà. Mo mọ̀ pé wá, mo mú ìwá o. Gbọ̀pẹ́.
Olórí ayé.
Gbọ̀pẹ́ sà. N ó yìn ọ́, n ó fi yìn ọ́ o. Gbogbo ohun ní mi tó fi fún mi bàbá, n ó fi yìn ọ́ o bàbá. N ó yìn ọ́, n ó fi yìn ọ́ o. Gbogbo ohun ní mi tó fi fún mi bàbá, n ó fi yìn ọ́ o bàbá. Mo ní láti kékeré mo ti mọ̀ nípa Ọlọ́run. Ọba mímọ́, ọba tó tó, alápá ńlá tó sọlé ayé ró. Ó tún wá dàgbà tán, mo tún yìn Ọlọ́run. Ṣé ń gbọ́? Mo ní láti kékeré mo ti mọ̀ nípa Ọlọ́run. Mo ní fábàdà ọba àjíkẹ́, ọba àjíkẹ́. Ó tún wá dàgbà tán, mo tún yìn Ọlọ́run. Orin ìdúpẹ́ kúkú lórin tèmi. Wá mi lélẹ̀. Orin ìdúpẹ́ kúkú lórin tèmi. Mi ò ní ṣaláì mọ́re, mi ò ní ṣaláì dúpẹ́. Lójoojúmọ́ lọ́pẹ́ mi. Mo ní láti kékeré mo ti mọ̀ nípa Ọlọ́run. Ó tún wá dàgbà tán, mo tún yìn Ọlọ́run. Orin ìdúpẹ́ kúkú lórin tèmi. Orin ìdúpẹ́ kúkú lórin tèmi. Mi ò ní ṣaláì mọ́re, mi ò ní ṣaláì dúpẹ́. Lójoojúmọ́ lọ́pẹ́ mi. Ọba mímọ́ ṣeun ara láyé mi, ṣeun ara. Bàbá ṣeun ara láyé mi, ṣeun ara.
Alápá ńlá ṣeun ara láyé mi, ṣeun ara. Bàbá ṣeun ara láyé mi, ṣeun ara. Ọba mímọ́ ṣeun bẹbẹ láyé mi, ṣeun ara. Mama Ekene, Mama Ekene, Mama Ekene, Mama Ekene, Jehovah mo. Onye na-akpọrịa, omiri atata, isi ike ndụ. O Chineke ma o.
Hey! Oríire connect o, Asaba living God. Hey! Jesus. Everybody say,
Now you dey reign, Almighty Father.
Almighty Father, oh.
Come to save Now you dey reign, Almighty Daddy.
Now you dey reign. Almighty Daddy, oh.
Come to save.
Now you dey reign.
Now you dey reign, Almighty Father.
Almighty Father, I have come to save on you.
Now you dey reign, Almighty Daddy.
Almighty Daddy.
Come to save.
Listen, I go worship in your house, you.
Ilé òrìṣà kọ́,
My Monday to Sunday, oh.
I go praise you day by day.
She no be one of this yo.
Àwọn ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dé.
Àwọn ọlọ́run tí kò rí iwájú, àwọn ọlọ́run tí kò gbé pẹ́lí, àwọn ọlọ́run tí kò ta sánsán. I serve a miracle working God. Ijó ń bájò, ijó ń bájò, ijó ń bájò, forí ìṣàmà kúkú jò fọlọ́.
Now you dey reign, Almighty Father. I come to save
Almighty Father, na you dey reign, na you dey reign, Almighty Daddy, na you dey reign, na you dey reign, Almighty Father.
I come to save you.
Na you dey reign.
Almighty Daddy, I come to save.
Come on, tell me what you do, say.
Méje yàyà mẹ́fà, gudugudu méje.
Gudugudu méje ni o.
Méje yàyà mẹ́fà, gudugudu méje.
Gudugudu méje.
Méje yàyà mẹ́fà,
You divide the sea like bread, I think.
Méje yàyà mẹ́fà,
What you do, no man can quantify.
Méje yàyà mẹ́fà, gudugudu méje.
Gudugudu méje ni o.
Méje yàyà mẹ́fà, gudugudu méje.
Listen, who can turn your water to wine? Na God, oh, Jesus. Miracle worker, you work out of water, oh. Miracle worker, you work out of water, oh. Na God, oh. He divide the sea like bread, I think. Na God, oh. Ó yá gbọ̀pẹ́ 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 tí mo mú wa ó àkọ́bí Ọlọ́run wa ó Jésù tẹ́wọ́ gbọ̀pẹ́ sí.
Now you dey reign, Almighty Father.
Almighty Father, I am come to save
Now you dey reign, Almighty Daddy.
Jesus. The Bible says with the heart man believes, but with our mouth confession is made in righteousness. Ó yá ẹ̀yin Bible students ọwọ́ yín dà.
Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
Jẹ́ rọ́wọ́ ẹ lókè, jẹ́ rọ́wọ́ ẹ lókè. Ẹ̀yin Bible students ọwọ́ yín dà o.
Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
The Bible said, and they feared him exceedingly, and they said to one another, "What manner of man is this? Even the wind and the seas obey him." Oh yeah, what a mighty God we serve. Oh. Hey. Ah.
I say, what a mighty God we serve. Oh. Ah, listen. Heaven and earth adore him, angels bow before him. What a mighty God we serve. Hallelujah.
What a mighty God we serve. What a mighty God we serve.
Heaven and earth adore him.
Heaven and earth adore
Angels bow before Jesus.
What a mighty God we serve.
The Bible says, and they looked unto him, and their faces were lightened, and they were not put to shame. The Bible says to the law and to the testimony, if they speak not according to this word, it is because there is no light in them. You see, I am serving the God of miracles. I know, yes, I know. I'm serving the God of miracles. I know, yes, I know.
Serving the God of miracles.
Hey, I know, yes, I know that man. I'm serving the God of miracles.
Yes, I know.
I am serving the God of miracles. I know, yes, I know that man. I'm serving the God of miracles. Yeah, I know. Yes, I know Jesus.
Serving the God of miracles.
Hey,
Yes, I know.
I'm serving God. Oh, the
Yes, I know.
I am worshiping the God of Elijah. Kìnìún ẹ̀yà Judah consuming fire. No one can die for me as you done. Why I no go there? Why I no go shadow?
I am worshiping the God of Elijah.
Hey!
Judah consuming fire. No one can die for me as you have done.
Why I no go there?
Why I no go shout?
Oh yeah, why I no go there? Àti why I no go come?
Why I no go demo? Why I no go shout?
Wọ́n ní mercy, wọ́n ní mercy, wọ́n ní mercy. Jésù tó ṣeré fún mi. Wọ́n ní mercy, wọ́n ní mercy. Oh yeah, ilẹ̀, ilẹ̀, Jésù. See what you've done for me. Hey. See how you set me free. You are the living God. Oh. I say no one like you. See what you've done for me.
See what you done for me.
See how you set me free.
See how you set me free.
You are the living
You are the living God.
Yes.
There's no one like Eku ebe, eku ebe, eku ebe, eku ebe.
Oh yeah, Eku ebe. Jesus is
You are the living God.
Yes.
There's no one like you.
And the Bible says, and the Lord is with me as a mighty terrible one. Ó yá sọ pé Ọlọ́run àgbáyé o.
You are mighty, mighty.
Yeah. Mighty, mighty, mighty. Mo ní Ọlọ́run àgbáyé o.
You are mighty, mighty.
Ọlọ́run àgbáyé o.
You are mighty, mighty.
Ṣebí wọ́n ló fọjọ́.
Ṣaṣọ́bùrà,
Ṣebí wọ́n ló fọjọ́.
ṣaṣọ́bùrà.
Ọlọ́run àgbáyé o.
You are mighty, oh, mighty, oh, mighty.
Mighty, mighty, mighty. Mighty, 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 mighty. Carry your body. Mighty, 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 mighty. Oh yeah, you are good and your mercy is forever. Hallelujah. You are good and your mercy is forever.
I want to dance.
Give me chance, I want to dance.
Mọ̀lọ́pẹ́ ti dé. Give me chance, I want to dance.
Give me chance, I want to dance.
Mo gbádùn Jésù ló fi small o.
No be lie, I want to dance.
As far as the heaven stands, stands above the earth. Oh,
You are exalted,
unlimited God.
Unlimited God.
As far as the heaven stands, oh, stands above the earth, Jehovah.
You are exalted,
Ọlọ́run tó lè tó lágbára.
Unlimited God.
You are exalted, oh.
You are exalted,
You are the game changer,
You are exalted,
ocean divider,
You are exalted,
unlimited God.
Unlimited God.
You are exalted.
You are exalted,
You are exalted.
You are exalted,
You are exalted, Jesus.
You are exalted, unlimited God.
You are exalted.
You are exalted,
Ọba la gbé sókè,
You are exalted,
Jésù la gbé sókè.
You are exalted,
You are exalted, bàbá mi.
Unlimited God.
You are exalted, Jesus.
You are exalted,
You are exalted, Daddy.
You are exalted,
Holy Spirit mẹ́ta lọ́kan.
You are exalted,
You are exalted.
Unlimited God.
Kò wo bí mo ṣe rìn, kò wo bí mo ṣe ń sọ̀rọ̀, kò wo bí mo ṣe ń wà, ó ṣàǹtọ́jú mi lójoojúmọ́. Kò wo.
Owó bí mo ṣe rí, owó bí mo ṣe sọ̀rọ̀, Owó bí mo ṣe ó ṣàtọ́jú
Hallelujah. Ẹ kò wo èkó. Ó tó dá mi sí dòdò. Ó ń tọ́jú mi lójoojúmọ́. Ó ṣàǹtọ́jú mi lójoojúmọ́.
Ó ṣàtọ́jú mi
Ọlọ́run o. Dáńsà ìjọba, dáńsà ìjọba, ojoojúmọ́ lóore rẹ̀ sí mi, dáńsà ìjọba. Jésù o, Jésù, Jésù o, Jésù, olórúkọ àpèrire Jésù o, kílẹ̀ wí.
Jésù, Jésù,
Ẹ bá mi pè, ẹ bá mi pè.
Jésù, olórúkọ
Àpèrire Jésù o, sọ pé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi gangan.
tóbi tóbi,
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ yàtọ̀, ẹ kì í ṣọmọdé rárá. Ha!
Kò sẹ́ni tá a lè fi rẹ̀ o.
ṣàkàwé
Ẹ tóbi,
Kò sẹ́ni tá lè fi ṣàkàwé, tá lè fi ṣàkàwé rẹ̀ lè yí lérè.
Ẹ tóbi, Olúwa.
The Bible says the rulers of this age knew not this mystery. For if they had known, they would not have crucified the God of glory.
Oh, yeah, glory be to the Lord in the highest.
Come on, dance. Come on, dance.
You are looking at your neighbor. Young your own. I say glory be to the Lord in the highest. Hallelujah. Baby, kúrò lọ́nà. Jesus, the only Son of God.
Hallelujah.
He has done so much for me, I cannot tell it all, Jesus. If I have 10,000 tongues, it still won't be enough for Jesus. Chukwu, Chukwu, Chukwu.
Jésù sókè sókè. Ẹ gbé Jésù sókè, ọba tó mú kémi lè yé, ọba tó mú kémi lè yé. Ṣẹrẹ́ ni tó ti kú kò lè gbé bọ́dì sókè. Ènìyàn gbé bọ́dì f'Olúwa o.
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 Orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn, tó pa mí lẹ́rìn ayọ̀.
Aládé wúrà ni àwímáyẹ̀wò. Sọ̀rọ̀ máa tà sí.
Ó gba aṣọ òṣì lọ́rùn mi, fún mi ní dísáínà, aládé wúrà máa ṣe òun rẹ̀.
Aládé wúrà ni àwímáyẹ̀wò. Sọ̀rọ̀ máa tà sí.
The Bible says darkness may cover the earth, gross darkness the people. But the Lord shall rise upon me, and the glory of the Lord shall be seen upon my life. The Bible says, "Thou preparest a table before me in the presence of my enemies. Thou anointed my head with oil, and my cup runneth over. Surely goodness and mercy shall follow me." Come and see what the Lord has done for me. Hey. He has taken away my sorrows, now I am free. Hey. I got my hallelujah. I got my hallelujah.
Because of Jesus, because of Jesus, because of, because of, because of, because of, because of Jesus, every day na shakara. Double, double.
Heavenly blessings now you want to receive.
Surely goodness and mercy always dey follow me.
Hey, yeah, yeah. It's giving me victory. It's giving me victory. It's giving me victory. Hallelujah. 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 Are you ready today? Come on, everybody. The Lord is good and his mercy is enduring forever. Hey! This one is for three people. Say, ẹ má fara wé mi o. Ẹ má fara wé mi o, èmi ti rí Jèhófà gbójúlé.
Má fara wé mi, má fara wé mi, èmi ti rí Jèhófà gbójúlé.
Ṣùgbọ́n o.
Èmi ti rí Jèhófà gbójúlé o.
Mo ti rẹ́ni fẹ̀yìntì, onígbàgbọ́ fẹ̀yìntì Jésù, kí ló ṣe ìlú kan? Hallelujah, Hosanna, we go praise you forever. So, hey, Papa, oh,
Hallelujah, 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 we go praise you forever.
Hallelujah, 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 hallelujah. Hallelujah, Hosanna, we go praise you forever.
Hallelujah, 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 we go praise you forever. Your name is Yahweh, your grace is plenty. Ọlọ́run àgbáyé, you butter my bread. Bàbá Jésù,
Jọ́bìsì ìyanu máa ṣẹlẹ̀.
Ìyanu máa ṣẹlẹ̀ o.
Ó yá, tell your neighbor, say neighbor, neighbor, oh.
Neighbor, Neighbor, Neighbor,
I say neighbor, neighbor. Na so so wonder Jesus dey do. Hey.
Na so so wonder,
Yeah.
na so so wonder Jesus dey do.
Na so so wonder
Neither remember the things of old. But thus saith the Lord, behold, I will do a new thing now which shall spring forth. Shall ye not know it that will make a way in the wilderness, even the river in the desert? Yahweh, we praise your name, oh Baba. Oh.
Yahweh, we praise your name, oh, hallelujah.
Yahweh, we praise your name, oh Baba. Oh.
Yahweh, we praise your name, oh, hallelujah.
Torí kí ló ṣe?
He makes a way where there is no way, even the river inside the desert. He descend the manna for them to chop. Alágbára nìyí, Ancient of Days, mighty Father, Ọlọ́run ayérayé.
Yahweh, we praise your name, oh.
Hallelujah.
Oyin biribiribiri kan mi o.
Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Kí ló wí?
Oyin biribiribiri kan mi o.
Oyin kan mi o.
Oyin biribiribiri kan mi o.
Ó ti yí kan mi tèmi.
Oyin biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Oyin kan mi o.
Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o.
Oyin kan mi o.
Oyin biribiribiri kan mi o.
Oyin kan mi o.
Àánú Olúwa yìí kan mi o. Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Wetin I go give to you? Wetin I go give to you? Jesus. You no dey chop pizza. You no dey chop shawarma. You no dey chop gúgúrú. Ọba mi tí ń jẹ. Hey! Everybody, let me see you. Hey!
We go there, ba ba ba, eh.
We go there, we go,
We go there, ba ba ba, eh.
we go, we go,
We go there, ba ba ba, eh.
we go there, we go,
We go there, ba ba ba, eh.
we go, we go.
We go there, ba ba ba, eh.
Jésù jọ̀wọ́ gbà mí, má jẹ́ Jésù ṣe mí léṣe. Jésù jọ̀wọ́ gbà mí, má jẹ́ Jésù ṣe mí léṣe. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìwọ ló lè ràn mí lọ́wọ́. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìwọ ló lè ràn mí lọ́wọ́. Jésù Kristi màmá gbà mí kí màmá jẹ́ káwọn máa yẹ yìí máa kẹ́tì. Jésù Kristi màmá gbà mí kí màmá jẹ́ káwọn máa yẹ yìí máa kẹ́tì. Jésù Kristi màmá gbà mí kí màmá jẹ́ káwọn máa yẹ yìí máa kẹ́tì. Jésù Kristi màmá gbà mí kí màmá jẹ́ káwọn máa yẹ yìí máa kẹ́tì. Bàbá gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí. Kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé, ẹran àgùntàn ta ni mo gbà, ta lẹni náà tó ń yọ mí lẹ́nu, ogun ọ̀run bá mi wáṣẹ́ fún wọn.
Kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé, ẹran àgùntàn ta ni mo bá, ta lẹni náà tó ń yọ mí lẹ́nu, ogun ọ̀run bá mi wáṣẹ́ fún wọn.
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 Lókè lókè, ey, lókè lókè, ey, lókè lókè, ó ti gbé mi sókè. Yusuf.
Lókè
Ọlọ́run ọmọ ogun, bàbá mi ò, Ọlọ́run ọmọ ogun, Ọlọ́run tó ga, Ọlọ́run tó lé, Ọlọ́run iyì o, ẹlẹ́bùrú ìkẹ́, awímáyẹ̀wò, ọkọ̀ Fáráò, ẹlẹ́rù nìyí o, jagunjagun má fi tìbọn ṣe, títóbi nínú ọlá, púpọ̀ nínú ògo, bàbá.
Elédùmarè
Olóore kàǹkà, ọba rẹ̀ láéláé. Olóore kàǹkà,
alágbára ńlá, Ọlọ́run
olóore kàǹkà, ọba rẹ̀ láéláé.
Elédùmarè
Olóore kàǹkà, ọba rẹ̀ láéláé. Olóore kàǹkà, ọba rẹ̀ láéláé.
Olóore kàbìtì kàbìtì kàǹkà kàǹkà.
Ọba rẹ̀ láéláé. Olóore kàǹkà, ọba rẹ̀ láéláé. Olóore kàǹkà, ọba rẹ̀ láéláé.
Hallelujah mẹ́ta kò tó rárá. Hallelujah méje kò papọ̀ jù. Hallelujah mẹ́ta kò tó rárá. Hallelujah méje kò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah. Rárá o. Hallelujah méje ò papọ̀ jù. Nítorí oore tí bàbá ṣe
nínú ayé mi.
Hallelujah mẹ́ta kò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta kò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah. Hallelujah o. Fún oore tí bàbá ṣe. Ta ló dàbí Ọlọ́run mi? Bàbá, nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá, nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá, nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Bàbá àgbàlagbà. Bẹ́ẹ̀ ṣe tó bàbá. Bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o? Alágbára. Bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o? Àtòríṣe, ó gbé ògo, kárí ògo, láti inú ògo lọ sínú ògo. Ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára bí rẹ̀ o. Alágbára bí rẹ̀ o. Kárí ògo látinú ògo lọ sínú
Ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀, ta ló dàbí rẹ̀ o?
Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló ṣe o?
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ayérayé.
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ọba mímọ́ o.
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Tó gbénú ògo.
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí rẹ̀ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, kí ló ṣe o?
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ayérayé,
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
ọlọ́wọ́ gbọgbọrọ,
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
àdàgbà má tẹ̀pá o.
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yin bàbá, èmi àti Jésù nìkan ló yé. Ìdí tí mo fi yin èmi mà ti rójú rere rẹ̀ o. Èdùmàrè ṣe mí lógo. Èmi mà ti rójú rere rẹ̀ o. Èdùmàrè ti ṣẹ́gun fún mi. Èmi mà ti rójú rere rẹ̀ o. Èdùmàrè ti gbé mi ga o. Àdúrà tí mò ń gbà. Èdùmàrè mú ọlé àṣẹ o. Àdúrà mi ti gbà. Ṣèwé tàgbà ẹ wá bá mi yọ̀. Bó bá wù ẹ́ ò lè bẹ̀rẹ̀ kọjó, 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 bóyá. Bó bá wù ẹ́ ò lè bẹ̀rẹ̀ kọjó. Eh, eh. Bó bá wù ẹ́ ò lè ká hallelujah. Bó bá wù ẹ́ ò lè kó mọ́lẹ̀. Ah, èlé ṣàìsọpẹ́. Ọpẹ́ ló yẹ ọ́, ìyìn ló yẹ ọ́, ọba lè wí lè ṣe, asọ̀rọ̀ dayọ̀. Ògbé ní níjà kẹrù ó bo níjà ó, ìgbìnìkì àwúwo má ṣe é gbé. Mélèé ṣàìsọpẹ́. Òwe Jésù ṣe fún mi ó pọ̀. Òwe Jésù ṣe fún mi ó pọ̀. Òwe rírí jẹ rírí mu. Òwe ìdásí òwe ayọ̀. Hallelujah ló mú mi gòkè mo dúpẹ́. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ. Hallelujah ló mú mi gòkè odò ìwọ ńkọ́. Mo dúpẹ́ bàbá. Ẹ ké hallelujah oh. Hallelujah.
Mo dúpẹ́ onígun ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Jílógo ṣògo ọba mi àti inú ọlá wọnú ọlá. Iná ń jó pápá ìgbẹ́ òsì rú. Ẹ̀kẹ́rin nínú iná ara kọ́lẹ̀ oṣùmàrè. Kábíyèsí mi ni àtinú ọlá wọnú ọlá, àtinú iyì wọnú iyì, àtinú ògo wọnú ògo. Èyí ni òkìkí tí ń kí mọ́ rẹ̀ láyà, èyí ni òkìkí. We give you glory, Lord, as we worship you. We give you glory, Lord, as we honor you. Ah. You are Everybody, we call upon the Lord. Ṣé ni má porúkọ Olódùmarè? Má porúkọ Olódùmarè lọ́jọ́ ogun líle. Who is worthy to be praised? So shall I be saved from my enemy. Everybody. Ẹ gbé sókè. Ìyìn ògo yẹ ọ́, ẹ̀yin lọ́lọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù ẹ̀yin lọ́ba àwọn gbogbo èèyàn. Ògo yẹ ọ́. Sọ wípé àlàbá fi yín wé, ta ló lè bá yín díje? Àlàbá fi yín wé o Jésù, ta ló lè bá yín díje? Ẹ kọrin sí o. Daily as I live, all for as I breathe, let my whole life be expressions of your praise. Ooh, daily as I live, often as I breathe, let my whole life be expressions of your praise. We cry, we cry, we cry, we cry. Ọba tó ní gbogbo ògo. We cry, we cry, we cry. Orin sí. Hey, you are Jehovah. You are Jehovah. You are the mighty man in battle. You are Jehovah. You are the mighty man of war. You are Jehovah. Ah, ẹ dára bàbá mi, ẹ lọ kọrin kése Ọlọ́run mi, ẹ ò ṣe ń dá dúró, ẹ ò ṣe ń rọ́ lóye. Ah, you are the mighty man in battle. You are Jehovah. You are the mighty man of war. You are Jehovah. Kò ságbára lọ́wọ́ ayé, ẹ̀yin lẹ lágbára.
Ọlọ́run o.
Gbogbo ayé ló ń kọ sára sí i. Ẹ̀yin lẹ́tọ́ bẹ́ẹ̀ láti gba gbogbo ògo.
Arẹwà tójú arẹwà lọ. Ọlọ́lá tójú ọlọ́lá lọ. Ní Jésù tó ṣe mí lóore pàtàkì. Ṣóun náà ní ọpẹ́ àti ẹ̀kọrin sókè.
Lọ́lá ni.
Beautiful beyond comprehension. Ayérayé o. Ẹgbẹ́ orí yín sí òkèèrè, ẹ̀yin lẹ́kùn ẹnu ọ̀nà. Kí a sì gbé yín sí òkè, ẹ̀yin lẹ́kùn ayérayé. Ọba ògo wọ inú ilé, wọnú ilé mímọ́ rẹ̀ wá. Ta ni ọba ògo náà? Jehovah ni ọba ògo. Ó dé. Ó ti dé sáyé mi.
Báwo?
Sọ wípé ó fún mi létí gbèsè láti mo jẹ. Ó ti fún mi ó sì rẹ̀ rí pé máa ṣe gbàgbé mi. Ìpinnu Olúwa ó ga
Ga jù èrò wa lọ.
Gbàtọ́nà rẹ̀ bá wọn.
Bákò tilẹ̀ rí ọ.
Ọ̀run táyé jẹ̀rí o.
Bí ẹ̀yin wà lórí ìtẹ́.
Lórí ìtẹ́ òjò. Ó ti dé sáyé mi. Bá mi dé. Ó ti dé o. Agbára ti pa ọ̀dà kúta tó kù wá. Ọlọ́run mi, ẹ̀yin ni màá sìn títí ayé o. Àmín o. Ọba tó ní ìgbà mi.
Ẹ̀yin ni màá sìn títí ayé mi. Àmín o.
Torí pé lọ́jọ́ mo rí jẹ́ Olúwa látọ̀dọ̀ rẹ̀. Lọ́jọ́ mo rí mu bàbá Olúwa
látọ̀dọ̀ rẹ̀ bọ̀.
Bí ẹ ṣe ń fún wa láyọ̀ ló bẹ́ẹ̀ ṣe ń fún wa lógo ló kò ṣẹ̀yìn yín o.
Olúwa látọ̀dọ̀ rẹ̀ wá.
Ìfẹ́ yín ló jẹ́ ká wà láyé, ló jẹ́ ká wà láyé ara wa bàbá.
Olúwa látọ̀dọ̀ rẹ̀ bọ̀.
Ẹ kọrin sókè gbogbo èyí.
Ọlọ́run ìwọ ni màá sìn títí ayé mi. Àmín o.
Ọlọ́run táwa ò rí.
Àwọn tún wò, àwò má lè lọ, àwò padà sẹ́yìn. Arẹwà tí gbogbo arẹwà ayé ń bọ̀.
Táwọn rí iṣẹ́ rẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ọlọ́run táwa ò rí.
Gbogbo ìjìnlẹ̀ àràmàǹdà.
Gbogbo ẹrù bá bẹ̀rù nínú àwọn ẹrù.
Gbogbo ọgbọ́n, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo ọlá. Ọlọ́run tó yàtọ̀ sí gbogbo alágbára.
Bàbá ní ẹ ò ṣe mú.
Ṣé ó fòrùn jọba ọ̀sán? Ó fòṣùpá jọba òru.
Jesus Christ.
Ó fòrùn jọba ọ̀sán. Ó fòṣùpá jọba òru. Pẹ̀lú kìkì ọ̀rọ̀ rẹ̀, kìkì agbára. Ó gbélé ayé sórí àgbà mi. Ẹni tí ìrí rẹ̀ dàbí ro ìjì. Akọ̀yìn sí rẹ̀ bí mọ̀nàmọ́ná.
Àánú ayérayé o, ayérayé o.
Látọwọ́ rẹ̀ ni.
Ọlọ́run mi ni.
Ọlọ́run
Gígùn láì lópin. Ọ̀rọ̀ gọ̀jígọ̀ bá bẹ̀rù nínú gbogbo àwọn ẹrù. Ẹ́! Lílọ salalu bí ọwọ́ omi òkun, lílọ salalu bí ọmọ ọ̀sà. Àtinú ọlá wọnú ọlá. Ha!
Àpètọ́rọ̀ gbogbo ọ̀rọ̀.
Àṣẹ gbogbo ọ̀rọ̀, àṣẹ gbogbo agbára o.
Say that is why you are called Jehovah.
Akìkì tán, àyìnyìn tán, ìtọ̀ṣọ́ àwọn òun àti ìmọ́lẹ̀.
That is why you are called Jehovah. Kábíyèsí o.
Èdìdí àṣẹ àwọn ọ̀run, àwọn ọ̀run nínú àwọn ọ̀run. Àjùlọ gbogbo ọba tó ń bẹ nílé ayé torí náà. Àjùlọ gbogbo aláṣẹ ọba tó ti ń jẹ lórí ilẹ̀. Kàkà kí ọ̀rọ̀ ṣùnùkùn, ẹbí tí òkè tí gbogbo ayé ń ké pè. Bàbá mi ni. You are bigger than what people say. Oh, báwo Olúwa. Ah, I will put you in front, in front of my melody. You are all that matters. You are all that matters. I'll make room for you.
I will make room for two.
You and I nìkan nìkan.
You and I.
Ah, you and I nìkan nìkan.
You are all that matters.
Bàbá mi ni.
You are all that
Oh, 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 hey. Oh, yeah, Jesus. Akíṣọlá. Everybody, I will never be ungrateful to you, Baba. I will never be ungrateful to you, Baba. Èmi ò ní yà aláìmoore. Nígbà tí mo wo bí tí mo bẹ̀rẹ̀, ibi tí mo bá dé, bàbá. I will always worship, I will always praise your name. Gbogbo orílẹ̀-èdè àgbáyé wọn á bá mi gbé ọ̀gá bàbá. Olúwa ti ṣòwò ńlá. Ẹ sọ̀rọ̀ sókè. Wọ́n rò kó ti tán ni. Ẹ padà ṣe. You are my king, you are my God. Agbani, agbanilágbàtàn. Bàbá ẹ ṣe. Èmi kò lè ṣe kémi máa yin Olúwa o. Ẹ ṣé o, bàbá o, àdùnkì, àdùnyìn. Bàbá mi ni. Bàbá mi ló jẹ́. Ọlọ́run. Aṣáájú gbogbo ọba o. Ọba tó múnú mi dùn. Ẹ ò bàbá mi kọrin sí. Kò lè ṣe. Iṣẹ́ mi ni láti máa yìn. Bàbá o. See the way you love me. See the way you care for me. You carry my matter for your head o. Ilele obi ọ̀sán. Ah, like a little baby. Ah, you watch over me o. You know they carry me, they play o. Ilele obi ọ̀sán. Ah, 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 Obina, Obina sọmọ. Oh. Heavy. Jesus ineme obina samo. Ah, Obina samo. Ah, Obina samo. Obina oh. Ineme. You are the covenant keeping God. Yes. You are the covenant keeping God. Yahweh, Yahweh, Yahweh. Atẹ́gùn tí ṣogi oko lálúlálú. Everybody say mi ò mọ Jésù òyìnbó. Kíkí kí ló dé òyìnbó báwo? Jésù mi kò gbé lábúlé. Jésù mi kò gbé lóṣòdì. Jésù mi, Jésù mi. Níbo ló ń gbé? Ẹni tó fi kọ̀kọ̀rún ṣe bí agbára, iná jojo ẹrù jojo, akórèdé abánisí arógún sẹ́yìn ogun. Agbóǹgbẹ omi òkun alùpùpù omi ọ̀sà. Mi ò mọ Jésù Àgègè, mi ò mọ Jésù ní Ìkẹjà, Jésù tí mo mọ̀ báwo. Àní Jésù tí mo mọ̀ o, Ọlọ́run. Jígídé mi, oyewe Jesus,
Ẹ sọ̀rọ̀. Ewere onye na-edu m ije, ewere onye na-edu m ije, ewere onye na-edu m ije, naanị Jizọs na-edu m aga. Ewere m were m were ewere onye na-edu m ije, ewere onye na-edu m ije, ẹ sọ̀rọ̀ sókè. Onye na-edu naanị Jizọs. Mama ya, mama ya, mama ya dị ebube. Mama ya, mama ya, mama ya dị ebube. Otu o siri masị Chineke, otu o siri masị Jehova gbèsòkè. Mi ò jẹun lórí àkìtàn. Yes. Mi ò wọṣọ tí kò bá gbà mú. Mi ò sọ̀rọ̀ bí aṣiwèrè. Èmi ò yìn ọ́ bàbá. Ẹ sọ̀rọ̀ sókè.
Mi ò jẹun lórí àkìtàn. Mi ò wọṣọ tí kò bá gbà mú.
Ẹ kọrin sókè.
Mi ò sọ̀rọ̀ bí
Aṣiwèrè ìwà o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹun lórí àkìtàn. Ọ̀pọ̀lọpọ̀ láyé ti fẹ́ gbà fún lóúnjẹ ọ̀sán gbọ̀ngàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lajú sí mọ́ṣúárì o. Èmi ń bẹ lórí ilẹ̀ alààyè. Ẹ ṣé.
Mi ò jẹun lórí àkìtàn. Mi ò wọṣọ tí kò bá gbà mú. Mi ò sọ̀rọ̀ bí ti wèrè. Èmi yóò yìn ọ́ o bàbá.
Onídùúró ẹ ṣé. Kábíyèsí o. Onídùúró mi ẹ ṣé tó sọ̀rọ̀. Agbẹjọ́rò mi ẹ má ṣe o. Ó jẹ́ ènìyàn ló dúró
A sọ̀rọ̀.
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣe. Onídúró mi ẹ ṣé.
Onídùúró ẹ ṣé. Àjọ máa gbégbá ọpẹ́, àjọ máa gbégbá ọpẹ́. Èmi yóò máa kọrin sí àpáta ìgbàlà mi. Èmi yóò máa gbé ọ̀gá tinútinú mi. Bàbá lára tó fayé mi ṣe yanu. Ijó ọpẹ́ dà lẹ́sẹ̀ yín mọ́ mi dájú. Ẹ bá mi kọrin ọpẹ́ ó sí bàbá. Ẹ̀rí ló kù mí kù, ayọ̀ mi ti dé. Mo wo wájú mo wẹ̀yìn, ọpẹ́ ló yí mi ká. O èmi yóò máa yìn Jésù títí ayé. Ọ̀tá mi yóò máa ṣe wàhálà kiri. Ojú kò ní ṣàìtì ẹlẹ́gàn gbogbo. Orin mi ṣá lórin hallelujah. Èmi yóò máa yìn Jésù títí ayé. Ọ̀tá mi yóò máa fọ̀pọ̀ lọ́jẹ̀ kan. Ojú kò ní ṣàìtì ẹlẹ́gàn gbogbo. Orin tàwa sá lórin hallelujah.
Wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ bá mi ṣe, wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ ṣe yọrí o. Ètò ayé mi kò táyé rò wípé kò lè ṣeé ṣe. Wẹ́rẹ́ lẹ bá mi ṣe o, ògo ni f'Olúwa. Wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ bá mi ṣe, Wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ ṣe yọrí o.
Ló bá mi ṣe o.
Àràmàǹdà ọgbọ́n nínú ọgbọ́n. Kábíyèsí o. Kìkì mọ̀ kìkì ọgbọ́n kìkì agbára. Àwíṣe ọ̀rọ̀ àmọ̀ṣe ọ̀rọ̀.
Olùbíyèsí ẹ ṣe tẹ́ gbé wa sókè tẹ́ ẹ ṣí gbogbo ilẹ̀kùn tí ayé ti tì. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ọ̀run ti ṣílẹ̀kùn oore.
Ẹ gbọ́wọ́ sókè.
Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́ tó dá ikọ̀ lọ padà. Ẹ pariwo lóhùn òkè.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Ó ti ṣí, ó ti ṣí, ó ti ṣí.
Ọ̀run ti ṣílẹ̀kùn oore.
Ẹ ṣé o Jésù mi o.
Ẹ̀mí mímọ́ làlà ṣe
Lálá ṣe pé iṣẹ́.
tó dá ìkólọ padà.
He lift me up, he lift me up. Jésù Kristi.
Ẹ̀mí mímọ́. Kristi.
Set my feet upon the solid rock. Ah, I feel like dancing. Ah, ọmọ ọlọ́pẹ́ jíjó ọpẹ́. Ah, jẹ́ kí n rí ju ọpẹ́. Yeah. Jésù Kristi jẹ́ kí n rọ́wọ́. Ah. Ẹ̀mí mímọ́. Jésù Kristi. Ah. Kristi. Mo fẹ́ bá wọn, mo fẹ́ kọjá wọn, mo fẹ́ bá wọn, mo fẹ́ kọjá wọn. Àwọn tó ti rìnrìn àjò ní ìlú ògo sọ̀rọ̀ sókè.
Mo fẹ́ bá wọn, mo fẹ́ kọjá wọn, mo fẹ́ bá wọn, mo fẹ́ kọjá wọn. Àwọn tó ti rìnrìn àjò ní ìlú.
Just breathe your name upon me. Breathe. Oh, just breathe your name upon me. Your day will breathe upon me, Jesus. Just like in the beginning, when I was before you formed me, in the place of koinonia. Your day will here. Just breathe upon me. When you breathe your name upon me, everything that's come back to life. And I move from glory to glory. Ah, your day will here. Lord, breathe upon me. Ó yá wá sọ pé carry me dey go, Jehovah carry me dey go wọnú ògo.
Carry me dey go, Baba carry me dey go, dey go, dey go.
Ah, Ah, sọ pé carry me, carry me, ah, carry me, move me, ah, move me, ah, into glory, into glory. Jésù gbé mi, wọ́ mi, wọnú ògo, wọnú ògo. Carry me dey go, Jehovah carry me dey go, sọ̀rọ̀ sókè. Carry me dey go, Baba carry me dey go, dey go, dey go. Everybody, Ibuchukwu onye dị ike. Ah, Ibuchukwu onye dị mma. Everybody, Ibu Alpha Omega. Onye nwanyị ezitewo ndị mmụọ ozi ya ka bịakwute ọnọdụ na-emetụ ya n'obi. Eze, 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 eze. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Fún mi lágbára kí má ṣe sọ ìlépa mi nù, kí má ṣe sọ ibi tí mo ń lọ nù. Jésù mi ò fún mi lágbára, mo bẹ̀ ọ́. Kí má ṣe sọ ìlépa mi nù. Ilé ògo.
Ibi tí mo ń lọ nù.
Ìjọba ọ̀run èrè onígbàgbọ́. Ìjọba ọ̀run lèrè oní.
Gbọ́ má jẹ́ àkùnà bàbá. Ayé lọ́jà ọ̀run nílé. Ká má kú sọ̀jò bí èéfín o. Owó tí mo ní kò lè mú mi délé o. Gbogbo ìwé tí mo rí kà o kò lè ràn mí lọ́wọ́ o. Má jẹ́ àkùnà bàbá o. Kí má kú sàjò bí èéfín mú mi délé. Ilé ògo, ilé ògo. Ohunkóhun tí ó dé mi lọ́nà iye. Mẹ́ta lọ́kàn bá mi mú.
Ah,
You are
ìjì tí ń da àwọn ìjì láàmú, atẹ́gùn tí ń ṣe kí oko kọrin kése, àwọn gba àrùn má gbẹ̀jẹ́.
Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrọ̀ mọ́ oníṣẹ́ fàyà tí o, arọ́ ní báyìí lọ o. You are worthy. Ọba tó gbà mí là o, ọlọ́wọ́ iná o, ẹ̀yin nìkan lógo yẹ o. You are worthy. Ọba tó ju gbogbo ọba lọ, ìjọba níbi gbogbo olórí ayé, ìsàlẹ̀ ilẹ̀, àìní ìpẹ̀kun. Torí pé ó fọ̀run nìkan ṣe kìkìdá wúrà, ó dé ọ̀run òun ayé pẹ̀lú àrà ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà ó àjítọ́lá, gbogbo ṣùgbọ́n fògo ràbàdàn. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo, olú ìkọ́gun ògo, ìgbẹ̀yìn ògo. Ọba tí gbogbo ayé yóò padà wá bọ́, èmi ṣe kábíyèsí o. Ara ayé kan bá ní kábíyèsí, wọ́n ní káde pẹ̀lú orí kí bàtà pẹ́lẹ́sẹ̀. Ẹ̀yin nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún, tá ò gbọ́dọ̀ sọ pé kí bàtà pẹ́lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀, ṣé bàtà tá ò mọ̀gbà tó ẹsẹ̀ rẹ̀, táǹgẹ́lì kò mọ̀. Gbogbo àwọn ọ̀run júbà, ẹ̀yin nìkan ni wọ́n kọ́. Kí ló wá ṣe ní ṣayé mi tí mi ò ní máa bọ̀? Àpáta o, àpáta, ẹ ṣeun o. Àpáta, ẹ ṣeun o. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o. Bàbá o. Àpáta. Àwọn akọrin lọ níwájú, àwọn onífèrè ń fún fèrè, onídùúró àti ìlú òdúró níwájú ogun Amóni àtòkùn Móábù. Jèhóṣáfátì gbóhùn sókè, ó ní ẹ̀yin Olúwa, torí àánú rẹ̀ ó dúró, ó dúró títí láì. Olúwa kọlù ogun Amóni àti Móábù, òkú ní gbogbo wọn já sí, ọkùnrin kan òkú nínú wọn níwájú wọn Ọlọ́run bàbá mi. Àwa ti dúró, àwa wojú rẹ, ìwọ tó fọwọ́ agbára gba Ísírẹ́lì lọ́wọ́ Fáráò. Ẹ sọ wípé ọba ńlá nìyí, Jèhófà, ọba ńlá nìyí.
Ẹ ò ṣe kú, ẹ ò ṣe kú,
ẹ ò ṣe dìbò, ọba ńlá nìyí.
Arógún gbógun mi láyé, ọba tó fi àrá àti ìjì líle da ìjì láàmú, àdìtú ọ̀run, àdìtú ayé.
Ènìyàn fìdíjó. Ènìyàn fìdíjó. Ènìyàn kálẹ́lúyà o. Ènìyàn pé òsánà. Ènìyàn kọrin hallelujah. Ènìyàn fi oore tí bàbá ṣe fún mi o. Ènìyàn fìdíjó.
Ó ní nìyí ọba mímọ́ Elédùmarè ọpẹ́ mi màrè ó sọ̀rọ̀.
Ọlọ́pẹ́lọpẹ́ oníyìí ọba mímọ́ Elédùmarè ọpẹ́ mi màrè o.
Mo ní ọlọ́pẹ́lọpẹ́ oníyìí ọba mímọ́ Elédùmarè ọpẹ́ mi màrè ó sọ̀rọ̀.
Ọlọ́pẹ́lọpẹ́ oníyìí ọba mímọ́ Elédùmarè ọpẹ́ mi màrè o.
Sọ pé ṣé kò mí bàbá, ṣé kò mí ọmọ, ohun táyé kan kò lè ṣe, ṣé kò mí ó sọ̀rọ̀.
Ṣé kò rí bàbá, ṣé kò rí ọmọ, ohun táyé kan kò lè ṣe, ṣé kò rí ọmọ.
Sọ wípé má jẹ́ pàdánù Ọlọ́run, má jẹ́ pàdánù, má jẹ́ pàdánù láyé mi, má jẹ́ pàdánù sọ̀rọ̀.
Kúlé ògo, kúlé ògo, bàbá má jẹ́ pàdánù.
Má jẹ́ pàdánù Ọlọ́run, má jẹ́ pàdánù, má jẹ́ pàdánù Ọlọ́run, má jẹ́ kúlé.
Kúlé ògo, kúlé ògo, bàbá má jẹ́ pàdánù.
Ìgbàgbọ́ níyẹ ní méje nílé ẹbọ.
Ìgbàgbọ́ níyẹ
Ìgbàgbọ́ níyẹ ní méje nílé awo sọ̀rọ̀. Mo ní bóyá jẹ́ ká jó, forí jó, fẹsẹ̀ jó, àtọwọ́ àtẹsẹ̀ jóyà, jẹ́ ká jó, fọ̀tún jó. Ijó Jésù ló gbẹ́yẹ̀ mi hàn mélèé bọ̀rìṣà. Jẹ́ ká jó, jẹ́ ká jó, jẹ́ ká jó, sọ̀rọ̀ jẹ́ ká jó. Ijó Jésù ló yẹ mí o mélèé bọ̀rìṣà. Sọ pé mo gbáre, mo gbáre, mo gbáre, mo gbáre, ire owó, ire ọmọ, ire àlàáfíà, mo gbáre, ó yá máa kórè mọ́ra, máa wọ́rẹ̀ mọ́ra, mo gbáre. Ó yá kó tiẹ̀, mọ́mí yẹ kó tí, mo wọ́rẹ̀ mọ́ra, ire owó, àgbọ̀ngbẹ ìbùkún, àgbọ̀ngbẹ àánú, oore tẹ́nìkan ò rí rí, oore ńlá, àkànṣe, mo gbáre o, àmì wọ́rẹ̀ mọ́ra. Ire dé o! Ire ti gba wájú wọlé, ire ti gbẹ̀yìn wọlé. Torí pé ẹ bá mi fi lu àlùjọ gbé gbọ̀pẹ́ mi o. Gbogbo èèyàn ẹ bá mi fi lu àlùjọ gbé gbọ̀pẹ́ mi o. Torí pé sátánì gbogbo torí pé mo gbáre, mo gbáre, mo gbáre, mo gbáre, mo gbáre, bóyá máa kórè mọ́ra, bóyá máa wúrẹ́ mọ́ra. Not by power, not by might, but by the Spirit of the living God. Everything is possible, bigger than we used to be. We are moved, I say we are moved. Not by power, not by might, but by the Spirit of the living God. Everything is possible, bigger than we used to be. We are moved, I say we are moved. Bigger every day, bigger every day, we get bigger every day.
Shout.
Bigger every day, no limitation. We taking over.
We are taking over.
Bigger every day, say we are moved. Bigger every day, bigger every day, we get bigger every day. Bigger every day, no limitation. We taking over. We get bigger every day.
Mo gbáre, mo gbáre, mo gbáre, mo gbáre, ire owó, mo gbáre, ire ọlá, mo gbáre, ire àlàáfíà, ire ọmọ ìbẹ́ta làǹtìlanti.
Sọ́tíẹ́.
Mo gbáre. Àjọba gbé gàngán o, àjọba rẹ́rìn ayọ̀, àjọba ṣó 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 ṣó. Ijó Jésù ló yẹ yé mi hàn mélèé bọ̀rìṣà. Jẹ́ ká jó, jẹ́ ká jó, jẹ́ ká jó, jẹ́ ká jó.